Káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa fíìmù Ìyá apá kejì látọwọ́ Mide Fúnmi Martins. Ẹ̀yin tèmi, fíìmù yìí ó dùn ẹ́. À, fíìmù yìí dùn o, fíìmù yìí dùn gidi gan, ẹ̀yin èèyàn wa. Ó dùn tó jẹ́ wípé gbọ̀ngbọ̀n kan sí o, ẹ̀yin tèmi. Tọ́ nǹkan tí a bá wá lè ní kọ́ nìyẹn. Apá kejì fíìmù yìí òun là wá sọ̀rọ̀ nípa. Ẹ̀yin tèmi, tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wo fídíò wa nìyí tàbí ẹ̀ ń bá fídíò wa pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa apá kejì fíìmù Ìyá Mọ́dà. Ẹ̀yin tèmi, kí ni ẹ rò wípé yóò ṣẹlẹ̀ ní apá kejì fíìmù yìí bí àwọn ọmọ Mide Fúnmi Martins bí wọ́n ṣe ń gbẹ̀mí rẹ̀ gbóná? Kí ni ẹ rò wípé yóò padà ṣẹlẹ̀? Nǹkan tí ẹ bá rò wípé yóò padà ṣẹlẹ̀ ní apá kejì fíìmù yìí, ẹ tẹ̀ sínú comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí tàbí ẹ ń bá fídíò wa pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Ire lójú gbogbo ọmọ àrí o, ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.